Hello, hi, welcome to CrossblogX TV. Please don't forget to subscribe, like, and share. Please don't forget to always check your notification button for all our news updates. Lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí náà ni o, ọ̀rọ̀ Wàsíù Àyìndé àti Mr. Àyànlọ́wọ́. Àwọn èèyàn ṣáà ń fà á lọ́tùn lósì, ṣùgbọ́n arákùnrin yìí lórí TikTok tún wá ṣe àlàyé kodoro àwọn nǹkan kan nípa ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká fi sùúrù, ẹ jẹ́ ká jọ gbọ́. Please don't forget to subscribe, like and share. Drop your comment down below.
Bó ṣe ń dé o, alákànní ọ̀gọ̀ igbá ńlá borí sagbéjú ẹkùn ọkọ̀ òkè ẹkúlé. Ẹ̀yin bàmí, ẹ̀yin mọ́ mi, mo nílé mo kágò kí n tó wọlé o, ẹ má sọ mí dẹran àmúso o. Onílé mo kágò kí n tó wọlé, ẹ má sọ mí bí ẹran àmúso o. Gbígbó ajá kì í pajá, kíkà àgbò kì í pàgbò, a kì í torí gbígbó ká pajá. Bẹ́ẹ̀ làwọn bàbá mi ṣe sọ. Ẹ má torí eléyìí mú mi o. Ọ̀rọ̀ àgbà látòrí ìtẹ́ mímọ́ wádìí, àìbá wọn síbẹ̀ làìbá wọn dá sí. Ibi abáyé bá kọjú sí tí mo bá kẹ̀yìn síbẹ̀, ó ní tí mo rí ni kí n má bá wọn sùn, kí n kọrí síbì kan náà. Ṣó ti yé yín, ẹ̀yin bàbá mi? Ẹ kú ilé lẹ́ẹ̀kan sí i. Àìbá wọn síbẹ̀ làìbá wọn dá sí. Mo fẹ́ dá sọ́rọ̀ Àyànlọ́wọ́, bàbá Àyànlọ́wọ́ àtàlájì Wàsíù Àyìndé. Ó ti ń rúgbó bọ̀, ń rúgbó bọ̀ lọ́tún, ń rúgbó bọ̀ lósì. Ẹni bí lọ́mọ aráyé wọ́n á tọwọ́ bọ̀rọ̀ tó yẹ kó níyanjú láàrin ìṣẹ́jú kan, á dógún ọdún kò ní níyanjú. Ọ̀rọ̀ yẹn bó ṣe dórí social media, ó yọ́ lọ́hùn. Ṣùgbọ́n Alhaji Wàsíù Àyìndé, ẹ kú lé sà. Bàbá mi, wọ́n léèyàn ò kì í rìn kórí má mì. Wọ́n léèyàn bí ní wọ́n lè da ẹgbọ́n ṣe lóòótọ́. Àyànlọ́wọ́ láwọn nìkan làwọn dá gbogbo nǹkan táwọn sọ nípa Alhaji Wàsíù Àyìndé, òótọ́ ni. Wọ́n gbélù, wọ́n fi gbárí. Ẹgbọ́n ṣe lóòótọ́ ni? Ṣùgbọ́n ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ fún yín. Ẹ jẹ́ kí n má mú iye ọ̀rọ̀ jáde gẹ́gẹ́ bí ọmọ tán bí ilé ọgbọ́n tó dàgbà sóde ìmọ̀. Ẹ lálàájì Wàsíù Àyìndé ò dáa. Ṣé kò dáa sí èèyàn kan rí ni? Ṣé rí tá a bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká mọ tá a bá ń ta ẹ jẹ́ a máa tọ̀ kó má bàa dẹrun nídìí. Ìwọ ò lè máa bá Wàsíù Àyìndé jà báyà nǹkan kan dàwọ́ àti ẹ̀ pọ̀, kó o wá ní kémi náà máa bá a jà. Tí ò bá ṣe nǹkan kan fún mi, ajé ń gbọ́ kò ń ṣe oníjà mi. Bọ̀ ohun tí mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí ni pé bẹ́ẹ̀ ṣe ń dà Láàjì Wàsíù Àyìndé lẹ́bi, ìjẹ́ ẹ̀ ń béèrè lọ́wọ́ Àyànlọ́wọ́ kí wọ́n fowó tí wọ́n ṣe? Gbogbo àwọn tẹ́ ẹ máa lọ ń bá tó ń fún yín lówó, tẹ́ ẹ máa lọ ń bá irú èmi tí mò ń bá yín sọ̀rọ̀, living witness ni mí. Mo mọ̀ nínú báńdà Láàjì Wàsíù Àyìndé tó máa wá ń bá bí bọ́dà wa kan tó máa wá ń gbowó lọ́wọ́ wọn. In short, wọ́n tún máa ń fún wọn ní lọ́lọ́ tó máa sùn sí. Ṣé àwọn family yín kọ́ ló mọ àwọn people yẹn? Ẹ jàǹfààní yẹn látọ̀dọ̀ Alhaji Wàsíù Àyìndé ni. Alhaji Àyànlọ́wọ́, mo challenge yín, ẹ̀yin náà máa bọ̀ ń tà. Ẹ sọ tẹ́ ẹ fowó ṣe. Wọ́n fún mi lówó kéré, kò tó. Ọ̀pọ̀ àwọn èèyàn aláìnílàákàyè ọlọ́pọlọ dorí kodò. Wọ́n ń sọ̀rọ̀ pé wọ́n fún yín 300 and something thousand láwọn ọdún kan. Ṣé iye tó ń ná fún Wàsíù nígbà yẹn náà ná fún? Sorry, àti ṣé iye tó ń pè é nígbà yẹn náà pè é sẹ́yìn? Ẹ̀dẹ̀ wàá ń pariwo, ẹ̀ ń ranjú, ẹni kà ní apààyàn ni. Ìgbà tójú pọ́nmọ́gún Alhaji Wàsíù Àyìndé, àwòdì ẹ bá ra èló lẹ́yìn gangan fún gbà yẹn. Mélòó mélòó nú àwọn olórin tọ́jọ́ jáde gbà yẹn tán wọn ò ṣoríire dòní. Ìjẹ́ ẹ lọ lé wọn kẹ́ ẹ béèrè pé báwo náà ṣe ṣorí burúkú? Ìjẹ́ ẹ lọ lé wọn pé báwo ni wọn ṣe ní lárìndí òní? Kí ló dé tó yẹ pé àwọn tó bá ti ṣoríire lẹ máa fẹ́ fà wálẹ̀? Ogúndogóje èrò wájà. Àgbàlagbà ní yín, bàbá Àyànlọ́wọ́, ẹ ṣàwọ ẹnu. Gbogbo ẹjọ́ tẹ̀ ń rò yẹn lórí social media, ẹ lè ráàánú ń bẹ̀. Wọ́n máa ń ba tèèyàn jẹ́ ń bẹ̀ ni. Wọ́n máa ń ba tèèyàn jẹ́, wọ́n máa ń lé aláàánú sá fúnyàn lórí social media ni. Ẹ pé ẹ báyàn ṣiṣẹ́ 30 something years, ó yẹ kẹ́ ẹ mẹ́tẹ́ ẹ lè pè nínú àwọn tí Wàsíù Àyìndé máa ń gbọ́rọ̀ sí lẹ́nu. Wọ́n ló burú gan, wọ́n ní lion ni. Lion náà mojú olóko ẹ̀. Ó láwọn kan tàlájì máa káwọ́ sẹ́yìn fún. Ẹ lọ bá wọn kẹ́ ẹ sọ fún wọn, wọ́n á bá yín settle ọ̀rọ̀ yìí. Orí social media tẹ́ gbé wáyìí, èmi rí bí ìbanilórúkọ jẹ́.
Àbí bíi pé wọ́n sponsor yín ni? Ṣé ti yé yín? Ẹ̀yin náà ní ẹ lásà láti dáhùn. Nígbà táwọn ẹgbẹ́ yín kan tá a mọ̀ tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́ láwọn àkókò yẹn, wọ́n kọ́lé bàbá mi, wọ́n ra mọ́tò tá a mọ̀ dáadáa. Àwa náà ń ṣọmọ kékeré àgbékọ́rùn roko. Inú Èkó yìí ni gbogbo wájọ wa. A mọ̀ àwọn tó ṣoríire lásìkò tẹ́ ẹ wà ń bẹ̀. Kí lẹ fowó yín ṣe? Ṣé ẹ fi tán ṣòro ẹbí ni sà? Ṣé ẹ fi rán ọmọ lọ sẹ́, ẹ fi rán ọmọ lẹ́dúkéṣọ̀n ní tíjọba Nàìjíríà tí ò jẹ́ káwọn ọmọ yẹn kán yàn kán yanjú, tí ò jẹ́ kán rí iṣẹ́ kankan ṣe? Ṣé ẹ ná lórí health challenge yín ni àbẹ́ fi lá píópíó? Ẹ̀yin náà ẹ bọ́ takẹ́ wá sọ̀rọ̀. Ṣó ti yé yín? Alhaji Barrister ò sọ fún Wàsíù pé kó lọ kọ́lé. Alhaji Barrister ò sọ fún Wàsíù pé kó ṣe ohun rere. Òun náà rántí pé òní ń bọ̀ tánà bá tán. Òní tiyín ló ti dé yìí, ṣùgbọ́n mo bá yín dúpẹ́ pé kò tí ì bọ́ lọ́wọ́ yín. Ẹ ẹ̀ tí ì kú o. Bẹ́ẹ̀ mi bá ṣì wà, ìrètí sì ń bẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń pe Wàsíù Àyìndé láwọn, ṣe ṣiṣẹ́ owó sọ́wọ́ ẹ̀ ni? Nígbà tí yà ń jẹ́ tó darúgbó jọjọ́ orí ẹ̀ lọ, ṣe wà ń bẹ̀ ni? Ìgbà tó lọ ń ṣalágbàfọ̀ tó ń lọṣọ, ṣe wà ń bẹ̀ ni? Ṣé kó máa wá fọ́n owó lójú títì? Ṣó ti yé yín? Ẹ̀yin èèyàn, ẹ kálá gan. Gbogbo ẹ̀yin tẹ́ ń bu báwọn ìkànnì ilé iṣẹ́ tí wọ́n náà wà, organization tó wà, sọ àdírẹ́sì ibẹ̀ fún wa ká wá wo bẹ̀, ká wò bí wọn náà ṣe rí bẹ̀. Tó bá ti dórí social media, ẹ ṣẹnu wọ́tọ̀wọ̀tọ̀ bí ìgbà tọmọ kékeré bá ṣẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀ṣẹ̀ pé bàbá ẹ ṣó ẹ máa wí pálapàla bí ilé alámọ̀. Ẹ̀yin náà ò dẹ̀ dá lé ìyàwó kan, ọmọ méjì, o ò rí tọ́jú nínú ilé ẹ̀. Ilé onílé ló máa fẹ́ tọwọ́ bọ̀. Ìṣòro ń ṣòro lẹ máa fẹ́ dá sí. Ẹ̀yin náà ò dẹ̀ dá lé ládàradà lẹ́yìn náà. Wàsíù Àyìndé yẹn better ìrandíran ẹlòmíì times 100. Àwa ò dúró lórí èèyàn kan. Wàsíù Àyìndé ò dáa ti gbọ́. Ó mú passport wọn dání. Ẹ má gọ̀. Tó bá dé Naija, tó bá sì mú passport yín dání, visa orí passport yín sì valid, ẹ̀yin náà sì lè gbèjà tó bá fún yín. Ẹni ẹlẹ́ni fowó ṣòwò ni, owó ẹ̀ ló fi invest lórí yín. Ṣó ti yé yín? Ẹ Alhaji Wàsíù Àyìndé, passport ọ̀gbẹ́ni tó bá wà lọ́wọ́ yín sà, ẹ try láti fún wọn. Tó bá jẹ́ nǹkan tó jẹ́ àṣeyọrí wọn nìyẹn, ẹ fún wọn kán fi fò lọ sí ọ̀run àpáàdì, àbí kán fi fò lọ sí Amẹ́ríkà, ẹ kọ́ lọ kówó tó ti kólẹ̀ fún wọn bẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ gbọ́rọ̀ ìkó lórí social media. Olórí burúkú làwọn blogger tó pé àwọn blogger tó kó ní social media. Wọ́n á tọwọ́ bọ̀ yín lẹ́nu tẹ́ ẹ máa fi sọ tí ó máa padà néèlì ẹ̀yin náà tó bá ti yá. Then gbogbo àwọn èèyàn tẹ́ tún dárúkọ yẹn, àwọn táwọn èèyàn ò mọ̀, táwọn mọ ibi tó ń belong to, tẹ́ ń dárúkọ yẹn, ṣé mọ̀ pé ẹ̀ ń fẹnu já wáyà nìyẹn? Ẹ ṣáwó ẹnu o, àgbàlagbà níyì o. Ibi tọ́lọ́run bá lẹ máa dé, ẹ máa débẹ̀ o. What of ẹ tó serve àwa táwọn bá yín sọ̀rọ̀ yìí, inú experience láti bá yín sọ̀rọ̀ yìí. Tó ṣẹlẹ̀ sí yín ṣẹlẹ̀ sí wa, ṣùgbọ́n àwa move on. Agbàpọ̀ lọ́wọ́n ọba òun ló ní dédé àtàsìkò, òun ló ń dàdà padà orí fún wọn. Mo máa fọwọ́ gbá orí mi, mo ń fọwọ́ gbáyà gbogbo ẹni tí mo bá bá ṣiṣẹ́, àdàfi tí mi bá finú kan ṣiṣẹ́ náà, òun lọ́ba tó láyé ò ní dàdà padà rí fún mi. Ṣùgbọ́n tó bá yẹ pé inú kan àyà kan ni mo fi ṣiṣẹ́, gbogbo ire tọ́lọ́run ló máa jẹ́ tèmi, ayé kan ò lè bá mi pín. Ṣẹ́yìn náà lè sọ bẹ́ẹ̀? Lásìkò tẹ wà lọ́dọ̀ ọ̀gá yín, ẹ finú kan, ẹ fàyà kan, ẹ forí ṣe, ẹ fọrùn ṣe fún, ẹ ro tọ̀gá yín láìda, ẹ finú bọ́gá yín jà. Ṣẹ́yìn náà lè sọ bẹ́ẹ̀? Tẹ bá lè sọ bẹ́ẹ̀, ó yẹ kẹ́ ẹ nígbàgbọ́ bọ́ba tó láyé ó máa dáadáa padà rí fún yín. Èmi náà nígbàgbọ́ ó máa dáadáa padà rí fún mi. Gbogbo tí mo fi sin ẹ̀rù, tí mo fi sin ẹ̀rù, ọba tó láyé máa dákò lọ tèmi náà padà. Ẹ̀yin náà nígbàgbọ́ ọba tó láyé máa dákò lọ yín padà. Kò jù bẹ́ẹ̀ lọ, bàbá mi. Ẹ má jà mọ́ o, ìjà ò lérè o. Inú oṣù tá a wà yìí, oṣù ẹ̀ṣẹ̀ yú ẹ̀ṣẹ̀ ni. Ẹ má jà àfẹ̀ṣẹ̀ kú ẹ̀ṣẹ̀ o. Bàbá mi àyàn lọ́wọ́, ẹ gbé matter yẹn kúrò lórí social media. Ẹ wá ẹ tàlájì Wàsíù máa ń bẹ̀rù lọ, ẹ wá ẹ tó máa ń gbọ́rọ̀ sí lẹ́nu lọ, ẹ gbé matter yẹn lọ síbẹ̀. Mo sì nígbàgbọ́ ọba tó láyé máa dá sí. Àbọ̀ mi rèé o. Ẹ má torí eré ìbú wa o. Tẹ ẹ bá bú wa, size yìí ń bẹ́ẹ̀ lẹ̀ o. Ṣe ti gbọ́? Ire o, ó dàbọ̀.